Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ eléyìí tí mo gbé síta o. Ẹ gbà mí, mi ò lọ́wọ́ kankan nínú ikú Mohbad. Ẹ gbọ́ evidence eléyìí tí mo gbé síta. Ẹ̀yin èèyàn wa, a máa rí ọ̀rọ̀ gbàmú látọ̀dọ̀ Naira Marley. Naira Marley máa gbé ẹ̀rí ńlá jáde. Naira Marley máa produce, ó máa provide evidence tó lágbára. Naira Marley máa gbé àṣírí ńlá kan jáde láàrin òun àti Mohbad. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ màmá tó káàbọ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé ìdúró ò sí fẹ́ni tó gbé odó mì, bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ní ọ̀rọ̀ ikú Mohbad tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Kò ń dẹ̀ ṣe pé lórí íńtánẹ́ẹ̀tì nìkan, àti ní gbogbo àgbáyé. Ojoojúmọ́ la fi ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò kì í ṣe nǹkan tí èèyàn lè fọwọ́ lẹ́rán, kò ń dẹ̀ ṣe nǹkan téèyàn lè dúró wò, àfi kí á gbìyànjú láti jẹ́ pé bó bá ṣe ń lọ, òun náà ní ká ṣe máa tẹ̀lé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Naira Marley làwọn èèyàn fẹ̀sùn kàn wípé ó ń threaten Mohbad. Wọ́n ló ń rán àwọn tọ́ọ̀gì sí pé ká lọ́ọ́ nà án. Nínú gbogbo ọ̀rọ̀ tí Naira Marley dẹ̀ sọ, òun ní òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ó lóun ò fìgbà kankan na Mohbad rí, òun ò dẹ̀ rán àwọn èèyàn kan lọ bàjá. Ó ní direct or indirectly, òun ò fìgbà kankan attack ẹ̀ rí. Ó lóun fọlọ́n búra pé ikú Mohbad ó ń dùn ún gangan, ṣùgbọ́n bó ṣe ń sọ tó bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn tó yarí wọ́n lálọ́ mọ nǹkan kan nípa ikú ẹ̀. Ṣe mọ̀ pé kò pẹ́ kò jìnnà, òun ni Naira Marley release statement kan jáde wípé òun kí gbogbo ará àti gbogbo ọ̀rẹ́. A máa play fídíò tí fídíò tẹ́ rò pé Naira Marley gbé jáde yẹn, tuntun tún leléyìí o, tuntun tún leléyìí. Naira Marley wá lòun rántí pé òun ní evidence lọ́wọ́ tó fi hàn wípé òun ò ní nǹkan kan ṣe láti pa Mohbad. Òun ní evidence kan lọ́wọ́ tó jẹ́ ọ̀rọ̀ tóun àti ẹjọ́ sọ nínú kọ́nà tó ìpọ́lọ̀ ló ní kóun rántí record ẹ̀. Ó ní lélẹ̀ tó jẹ́ pé ó fi hàn wípé Mohbad fúnra ẹ̀, òun ló mọ nǹkan tó ń ṣe. Naira Marley wá gbé fídíò yẹn, ó gbé jáde gbangba, ó dẹ̀ tẹ àwa náà lọ́wọ́. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ń lọ sí ni pé mo ti máa ń tẹnumọ́ lórí ètò, mo dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé ẹnikẹ́ni ò mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa wó sí. Lóòótọ́, gbogbo àgbáyé nàka sí Naira Marley, wọ́n dẹ̀ nàka sí Sam Larry, but àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ kan time kan pé ọ̀pọ̀lọpọ̀ orúkọ làwọn tó ti gbà dání. Ṣùgbọ́n kí ni nǹkan táwa fẹ́? Kí ni nǹkan táwọn èèyàn dúró dè? Òun náà ní ìdájọ́ òdodo. Kí ni nǹkan tó ní kálukú ń retí? Kí ni nǹkan tó ní kálukú fẹ́ gbà? Òun náà ní ìdájọ́ òdodo. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ tí Naira Marley, ẹ wo ọ̀rọ̀ tó gbé jáde. Ìsìn ọ̀rọ̀ kan tó rèé tó jẹ́ ti Ìyábọ̀ Òjó. Mo máa play voice Naira Marley o, because ibi tọ́rọ̀ yẹn dé dúró, àfi voice ti ẹ̀kọ́ fídíò lélẹ́yìí tí mo máa play fún yín, because number one, fídíò yẹn ò kì í ṣe tó gùn jù. Number two ni wípé mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí mi fẹ́ kó jẹ́ audio lásán lè máa gbọ́ lórí ẹ̀. Ìyẹn ọ̀rọ̀ tí Naira Marley sọ, because inú ọ̀rọ̀ tó fi síta tẹ́lẹ̀, Naira Marley ti sọ̀rọ̀. Ó ní gbogbo ọ̀nà lòun ti máa gbìyànjú láti ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí ìwádìí ikú tó pa Mohbad. Bóyá Naira Marley náà wá mọ àwọn tó pa ni o, àbí Naira Marley dẹ̀ mọ nǹkan tó ń go through, àbí Naira Marley dẹ̀ mọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń threaten ẹ̀, àbí Naira Marley mọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó ń ba Mohbad nínú jẹ́, tó jẹ́ pé ó fẹ́ para ẹ̀, torí pé Naira Marley ó gbé àṣírí jáde, àṣírí bí òun ṣe mọ̀ pé Mohbad ló fẹ́ para ẹ̀. Ó play ẹ̀ jáde o. Bọ́rọ̀ dẹ̀ ṣe rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tún rí sì tún jà lọ́nà ni pé àwọn ò tí ì believe sẹ́ẹ̀ kí Naira Marley ṣá máa bọ̀ nílé láti wá yọjú sáwọn ọlọ́pàá. Mo máa play fídíò yẹn fún yín. Ń bọ̀, kí n tó ka ilé, ẹ jẹ́ kókó fi fídíò yẹn hàn yín. Ẹ̀yin èèyàn, a jẹ́ pé kẹ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́.
So òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ti surround rẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà mi ò feel bẹ́ẹ̀ mo it's just this mi nǹkan tẹ́ mo fẹ́ explain fún yín ọ̀nà.
Ó fi rẹ̀ ní pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi ò feel ẹnu.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ nìyàrá. Tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ ìgbà tó ti ṣe fídíò rẹ̀ di pé Naira Marley fẹ́ pa ẹnu òun béèrè? Tó bá nígbà bá ṣe, tó bá parẹ́ ní bá tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ kí ló bọ́ òun yẹn máa sọ?
Ẹ má bínú, ẹ má bínú sá.
Mi bínú, I'm just looking after you. I need to look after you. I told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya ọmọ lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Kò sẹ́ni tó ń wù àti ẹ̀ ń pé wọn like sí ẹ. Ìwọ kò feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. Mo ń try every blessed day náà, mo ń try láti ṣeré pẹ̀lú àwọn ọ̀nà. Mo ń move along, along, around.
But you're locking yourself now.
Ẹ̀yin èèyàn, òun rèé o. Nígbà tí Naira Marley tó ń sọ̀rọ̀, tó ṣà ń pariwo pé òun ò lọ́wọ́ nú ẹ̀, ó lóun kàn rántí ni pé lẹ́yìn ìgbà tí Mohbad sọ pé Naira Marley fẹ́ pa òun, mo rò pé call tí wọ́n bá ti wá ṣe látìgbà yẹn, ó ń try láti máa record àwọn conversation tí wọ́n jọ ń ṣe. Ó ní lòun bá fi wọnú ilé lọ, lòun bá fi lọ mú record nìkan inú fídíò tí ẹ̀ conversation táwọn jọ ṣe, tóun dẹ̀ record fídíò ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí o. Gbogbo ẹ̀yin yẹn wà, ojú wo lẹ fi wo fídíò tí Naira Marley upload yìí? Ojú wo lẹ fi wo nǹkan tí Naira Marley lè rí gẹ́gẹ́ bí evidence pé Mohbad ló fẹ́ para ẹ̀? Ojú wo lẹ fi wo nǹkan tí Naira Marley gbé jáde yìí? Ṣé ẹ mọ̀ pa sọ fún yín pé case tó bá ti di case gbogbo àgbáyé, ó ti di nǹkan tó jẹ́ pé ó ti kúrò lọ́rọ̀ ẹnìkan, ó ti di nǹkan tó jẹ́ pé èèyàn kan kọ́ ló máa decide lórí ẹ̀ mọ́? Ó ti di case tó jẹ́ pé àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, almost everybody ni wọ́n dojúkọ case yẹn, tí wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo lórí pé kí ló ṣe Mohbad, kí gan ni nǹkan tó ṣe ọmọ ológo yẹn náà. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ nínú point méjì kan tó jẹyọ. Naira Marley ń bi Mohbad léèrè pé ó ló fẹ́ para ẹ̀, tó o bá ló fẹ́ para ẹ̀, just like an hour ago ló sọ pé ó fẹ́ para ẹ̀, tó o bá para ẹ̀ ń sìn, ṣé o rántí pé o ti sọ nínú fídíò kan pé Naira Marley àtàwọn Marlian team ló fẹ́ pa ẹ́? Ó ní kí ló fẹ́ kán máa sọ? Ó dẹ̀ sọ, Mohbad dẹ̀ dá lóhùn, ó lóun rò bẹ́ẹ̀ nígbà yẹn ni. Ó ní ṣùgbọ́n òun ò rò bẹ́ẹ̀ mọ̀ ń sìn. Ìyẹn dàbí nǹkan kan lórí ọ̀rọ̀ tí Naira Marley ti gbé jáde. Ṣé ẹ mọ̀ pé a sọ pé Naira Marley sọ̀rọ̀ kan pé ó máa ràn àwọn ọlọ́pàá lọ́wọ́ lórí n tó ṣekú pa Mohbad, àbí bóyá lórí ẹni tó pa Mohbad náà? Ó dàbí pé ọ̀rọ̀ ti ń fojú hàn sìn, ó dàbí pé ọ̀rọ̀ ti ń dé ibi tí òótọ́ ọ̀rọ̀ ti ọ̀dọ́. Àwọn ọlọ́pàá ló máa seal gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn investigation máa carry out a lot of secret tẹ́nìkankan ò mọ̀ o. But with the little little ones tá a sì ń rí yìí náà, ó dàbí pé ọ̀rọ̀ ti ń ṣò ibi tó fẹ́ lọ pé Mohbad make attempt láti para ẹ̀. Naira Marley wá ń blame ẹ̀ pé tó bá para ẹ̀ ń sìn, kí ló fẹ́ kí àwọn èèyàn tó ti sọ fún tẹ́lẹ̀ wípé Naira Marley àtàwọn Marlian team náà fẹ́ pa ẹ́, kí ló fẹ́ kán máa sọ? Mohbad dẹ̀ ń bẹ̀ ẹ́ pé kó jọ̀ọ́, kó má bínú, òun kàn fi bẹ́ẹ̀ ni pé òun ò tiẹ̀ mọ̀ bóun ṣe lè ṣàlàyé fún un. Naira Marley tó wá sọ fún pé òun ti sọ fún pé kó má jẹ́ kí anything kó máa weigh down, kó má jẹ́ kí anything máa bà nínú jẹ́. Ó ní kó free, kó sọ̀rọ̀ jáde. Ó mì pé nǹkan kan ṣe Mohbad, àwa mọ ọ̀dọ̀ ẹni tí nǹkan yẹn ti ń ṣe. Ó mì pé Mohbad ń go through nǹkan kan, but àmọ́ ẹni tó ń kọ̀ sírú nǹkan yẹn sínú life ẹ̀. But a rò pé tí ìwádìí bá tẹ̀síwájú tán yányán, a gbàgbọ́ wípé Ọ̀rọ̀ máa fojú hàn. A gbàgbọ́ pé tí ìwádìí tó bá fojú hàn, tó fẹjú kẹ̀kẹ́, tí gbogbo ẹ̀ tó hàn síta, ọ̀rọ̀ máa fojú hàn. Tó fídíò tá a la rí gbámú látọ̀dọ̀ Naira Marley nìyẹn o. Bó ṣe fi tata náà gan, òun náà la ní àgbé ta fún yín. Ẹ tó tún wò, ẹ tún wò kó tó nípa máa kúrò.
So òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround ara ẹ̀, ó dẹ̀ ṣe surround ara ẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni, ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà, mi ò feel bẹ́ẹ̀ mọ́. It's just this, mi nǹkan tẹ́ mọ́ mo fẹ́ explain fún yín ọ̀nà.
Ó feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi ò feel ẹ̀.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ nìyàrá tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ ìgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́dẹ́ pé Naira Marley fẹ́ pa ẹnu òun béèrè tó bá nígbà bá ṣe tó bá parẹ́ ní bá tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ ta, kí ló bọ́ òun yẹn máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú sá.
Mi bínú, I'm just looking after you. I need to look after you. I told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya ọmọ lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it, be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Kò sẹ́ni tó ń wù àti ẹ̀ ń pé wọn like sí ẹ. Ìwọ kò feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. I'm trying to be blessed. No, mo ń try láti ṣeré pẹ̀lú àwọn
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.